Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó wà níjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú láti béèrè fún ìbò àwọn èèyàn níbẹ̀ fún ipò aláṣẹ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn yìí, àti pàápàá láti rọ̀ wọ́n dìbò fún un lẹ́ẹ̀kejì láti padà sípò gómìnà lẹ́ẹ̀kan sí i, ṣàlàyé pé ìṣèjọba òun kò tíì já àwọn èèyàn kulẹ̀, pàápàá ní ti pínpín àwọn iṣẹ́ ìdàgbàsókè káàkiri àwọn ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí ó wà nípìnlẹ̀ Ògùn. Nígbà tí ó bá wọn ṣíde ojúnà Òru Àwà Ìlápòrú, Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ pé ojúnà Ìlíṣàn Ìjẹ̀bú-Jẹ̀ṣà tó wá sí Àgọ́-Ìwòye ni yóò rí àkíyèsí tó yẹ, nígbà tí ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú yóò túbọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun mèremère eléyìí tí yóò mú àgbéga dé bá àwùjọ àti ètò ọrọ̀ ajé àti pàápàá àwọn ojúnà sí i. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó fẹsẹ̀ kan dé ìlú Àgọ́-Ìwòye níbi tí ó ti béèrè ìbò àwọn èèyàn náà tún ṣe ìpàdé pẹ̀lú àwọn ládéládé eléyìí tí Orímọlúsì ti Ìjẹ̀bú Igbó, Ọba Lawrence Adébàjò nílùú Ìjẹ̀bú Igbó. Àwọn èèyàn àríwá ìlà-oòrùn Ìjẹ̀bú wàá fi dá gómìnà lójú pé gbọ̀nyin-gbọ̀nyin ni àwọn wà lẹ́yìn rẹ̀, tí wọ́n sì kan sáárá sí gbogbo akitiyan tí ó ti ń ṣe ní ìjọba ìbílẹ̀ náà àti káàkiri ìpínlẹ̀ Ògùn. Àṣekágbá ètò ìpolongo ìbò yìí ni ó wáyé ní gbọ̀ngàn ti Àbòsí Èdùmàrè, níbi tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún tún ti rọ gbogbo àwọn ogunlọ́gọ̀ àwọn tó wà níbẹ̀ láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC àti àwọn adíje wọn, nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ tí orí bá ṣe lọlé pẹ̀lú àwọn ohun èlò ìrónilágbára bíi ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta, ẹ̀rọ amómitutù, ọ̀kadà, ẹ̀rọ ìránṣọ àti ẹ̀rọ ìlọta àti àwọn ohun mèremère mìíràn. Láti ìlú Ìjẹ̀bú Igbó, Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.